Àwọn aráalẹ̀ Haúsá yìí gan-an ló ń kó bá wa, torí àwọn gómìnà ilẹ̀ Haúsá gan-an ni bàbá ẹgbẹ́ àwọn afẹ̀míṣòfò agbésùnmọ̀mí. Ìjà àjàkú akátá, ìfi ẹ̀mí lakú eléyìí táwọn ọmọ ológun Nàìjíríà, àwọn ọlọ́pàá, àwọn elétò ààbò gbogbo ń ṣe láti gbá àwọn afẹ̀míṣòfò yìí mú ṣìnkún, láti pa lára wọn yìí, ṣe ni àwọn gómìnà yẹn wọ́n ń wò bíi ikú tiwọn, ìyà tiwọn, torí pé wọ́n jẹ́ elétò ààbò. Gómìnà ìpínlẹ̀ Katsina, ó jẹ́ àpẹẹrẹ kan gbòógì. Ó ti ní òun fẹ́ tú, bóyá ni ò tiẹ̀ tí ì túlẹ̀, bóun fẹ́ tú àwọn afẹ̀míṣòfò agbésùnmọ̀mí sílẹ̀ ní tòun o, àwọn 70 níye. Ó ní wọ́n ti ronúpìwàdà, ó sì yẹ kóun tú wọn sílẹ̀, àti pé gan ara àdéhùn tó wà láàárín àwọn àti àwọn afẹ̀míṣòfò ni pé nígbà tó sì ti jẹ́ àdéhùn táwọn ti jọ ṣe pé ẹ wá o, àwọn afẹ̀míṣòfò wọ́n ti ní tẹ́ ẹ bá ti tú àwọn èèyàn wálẹ̀, àwa náà tú àwọn èèyàn ìlú eléyìí táwa ti jí gbé, á tú wọn lẹ̀. Ṣùgbọ́n ó yani lẹ́nu pé odidi gómìnà ìjọba ìpínlẹ̀ Katsina, wọ́n tú 70, 70 sílẹ̀ pé kí wọ́n máa lọ láti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ wọn nínú igbó. Tá a bá wá sọ pé àwọn ni bàbá ìsàlẹ̀, tá a bá sọ pé àwọn gan-an ni bàbá ẹgbẹ́ àwọn ikọ̀ afẹ̀míṣòfò, ṣáàjàyò pabí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi, mo kí yín o. Àlàyé ọ̀rọ̀ wà nínú fídíò yìí tẹ́ ẹ gbọ́dọ̀ gbọ́. Ọ̀nà méjì la fi ń jagun àwọn afẹ̀míṣòfò ní Nàìjíríà, àwọn agbésùmọ̀mí. Ọ̀nà méjèèjì ọ̀hún sì rèé ni pé ọ̀nà àkọ́kọ́, àwọn ọmọ ológun ń wọgbó láti lọ pa àwọn tán bá ṣe é pa nínú àwọn afẹ̀míṣòfò, láti gbá àwọn tó bá ṣe é gbá mú ṣìnkún nínú àwọn afẹ̀míṣòfò. Bọ́n sì ṣe ń ṣe yẹn, wọ́n fẹ̀mí lakú lọ ṣe é ni. Ìyẹn jẹ́ ọ̀nà àkọ́kọ́. Ọ̀nà kejì ni pé kí àwọn ìjọba tàbáwọn alẹ́nulọ́rọ̀ kan, pàápàá jùlọ àwọn gómìnà òkè ọya, kí wọ́n lọ máa ṣe ìpàdé, kí wọ́n sì máa fikùn lukùn pẹ̀lú àwọn afẹ̀míṣòfò agbésùnmọ̀mí pé ẹ jẹ́ á ṣe gbà fún múrí gbà fún gbàdà, ẹ kó àwọn ọmọ ikọ̀ afẹ̀míṣòfò wa sílẹ̀ káwa náà ó lè kó àwọn èèyàn yín sílẹ̀, ẹ kó owó wá ká lè tú àwọn èèyàn yín sílẹ̀. Òun ló kù tí wọ́n ń gbé gbà. Ọ̀nà méjì yẹn ló pín sí. Ṣùgbọ́n èwo wá gan ni yóò ṣàǹfààní báyìí? Èwo sì ló ń ṣàǹfààní nínú gbogbo ẹ̀? Ìjọba ìpínlẹ̀ Katsina ní òun fẹ́ tú àwọn afẹ̀míṣòfò 70 sílẹ̀, ó sì tiẹ̀ ti tú wọn sílẹ̀ làwọn kan ń sọ wípé ẹni tó ti tú sílẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń sọ, torí ìwé tí wọ́n táṣìírí ti tú wípé wọ́n ń tú kinní sílẹ̀. Ìwé yẹn níbẹ̀ wọ́n kọ síbẹ̀ pé ó ní nǹkan kọ sí i, wọ́n kọ top secret, tó túmọ̀ sí pé kì í ṣe ní táyé gbọ́dọ̀ gbọ́. Wọ́n ti ń ṣe lábẹ́nú, ṣùgbọ́n Ọlọ́run ló lélẹ̀ yóò tú síta pẹ̀lú ohun tí gómìnà ìpínlẹ̀ Katsina yìí tó dánwò. Now, kì í ṣe tó rọrùn rárá kí àwọn ọmọ ológun tó gbáradì ṣiṣẹ́ ìgbáradì, kí wọ́n tó wá gbanú gbó kìjikìji inú aginjù lọ, kí wọ́n tó wá tún lọ tọpinpin àwọn afẹ̀míṣòfò tá à ń wí yìí, kí wọ́n tó wá gbé wọn tàbí pa àwọn kan nínú wọn. Ẹni tí ó farapa ó farapa, eléyìí tí ẹ̀mí rẹ̀ ó bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ ń bá lọ pẹ̀lú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn gómìnà òkè ọya ò wú àwọn ọmọ ológun yìí lórí. N tó sì ń ṣe yìí sì rèé, ìrẹ̀wẹ̀sì burúkú ni ó máa kó báwọn ọmọ ológun Nàìjíríà lọ́kàn àti lára. Gómìnà Umar Radda ló kọ gómìnà ìpínlẹ̀ Katsina, torí ẹni tí ò bá mọ̀ ọ́n. Gómìnà Umar Radda yìí, ó ló sọ pé òun ti dáríjì àwọn ikọ̀ afẹ̀míṣòfò agbésùnmọ̀mí yìí o. Ó ní kí wọ́n máa lọ, òun foríjì wọ́n pátápátá.
Ṣùgbọ́n nígbà tí ó sọ̀rọ̀ yìí táṣìírí sì tú, ṣe ni ọ̀gágun àgbà ológun Olúfẹ́mi Olúyẹ̀dé ó bínú gan. Ọ̀gágun yìí bínú pé eléyìí burú, ó sì kù díẹ̀ káàtó kẹ̀ ẹ́. Ó ṣe wá kẹ̀dẹ̀ jẹ́ pé irú nǹkan báyìí lákẹ̀dẹ̀ wàhálà ń ṣe nílẹ̀ yìí kò dáa tó rárá. A wà ní àwọn kan ń jìyà, àwọn kan àwọn máa tú wàhálà wọn bígbà tá à ń yín àgbàdo sẹ́yìn ìgbà ni. Olórí àwọn ológun ilẹ̀ wa, ọ̀gágun àgbà Olúfẹ́mi Olúyẹ̀dé yìí, ó bínú púpọ̀, ó sì ní n tí gómìnà yìí ń ṣe ò dáa o. Ó wá sọ pé ṣé gómìnà yìí àtijọba ìpínlẹ̀ Katsina kò mọ̀ pé iná làwọn ń là kọjá kó tó di pé àwọn lè ń ṣe àwọn àṣeyọrí ìwọ̀nba tẹ́lẹ̀ tán rí yìí ni? Àmọ́ ṣe bí eré ọmọdé kan lásán òun ló jẹ́. Ìgbà tí ọ̀rọ̀ yẹn wá dé, wọ́n ní ó dáa, ọgbọ́n tá a mọ̀ dá sí ti ń fara hàn báyìí. Àwọn ìpínlẹ̀ tí àwọn ikọ̀ burúkú yìí ti ń sọ̀rọ̀ sọṣẹ́, àwọn ọmọ wò wọ́n ràn ni. Bẹ́ẹ̀ bá gbọ́ pé wọ́n jíyàn kan kó ń bẹ̀, fún àpẹẹrẹ bí ìpínlẹ̀ Katsina yẹn, bá gbọ́ pé jíyàn kan kó, àwọn ò ní náání, àwọn ò ní sapá, àwọn ò sì ní kọ́mọ ogun lọ. Torí ńgbà táwọn bá kúkú kó lọ, kò sí nǹkan kan tí ó tẹ̀yìn ẹ̀ jáde, bí ìgbà táwọn ṣiṣẹ́ sá lásán ni. Ìgbà tó wá sọ yẹn, wọ́n sì ní ọ̀nà tí gómìnà ṣebí gómìnà ló mọ bóun ṣe tú wọn sílẹ̀ tó lòun dáríjì wọn, ẹ yóò mọ bí ó ṣe gba àwọn aráàlú ẹ̀ lẹ̀ padà. N tó kàn wá bà nínú jẹ́ nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni wípé àwọn aráàlú tí wọ́n bá jí kó ni ó nímọ̀ lára kínní yìí, kì í ṣàwọn aráabí tán jẹ́ pé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bóyá ebi pọmọ ẹnìkọ̀ọ̀kan. Torí ńgbà tá a bá ń jí wọn gbé, kò ní kan ìjọba, àwọn èèyàn tí wọ́n protect wọn, ṣùgbọ́n àwọn tó jẹ́ aráàlú tí wọ́n ń kó yẹn gangan gangan ni igbe ń pa mí fún. Ni igbe ń pa mí fún. Tó mú àwọn ológun bá sì fi wá bínú tán, ìbínú wọn yìí sì dáa. Tán bá bínú tán páwọn ò dé ìpínlẹ̀ kan mọ́ nítorí irú ìwà pálapàla tí wọ́n ní wọ́n ń wù yìí, ó kù díẹ̀ káàtó. Ń tà sí mọ́ lámọ̀, ajá inú ìwé ìbú yẹn jẹ. Gómìnà yẹ kó mọ̀ wípé kíní yìí kò lè work. Bọ́n bá mọ́mọdé gan sílẹ̀ tán béèrè lọ́wọ́ ọmọdé pé bírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn kan tí ń pa èèyàn, tí ń hùwà burúkú, tí ń jí àwọn èèyàn gbé, tó bá gbá wọn mú, kí ló ṣe fún wọn? Ntọ́mọdé tán ṣẹ̀ṣẹ̀ bí lánàá gan ó sọ ni pé òun ò yanjú wọn dànù ni. Kì í ṣe pé wọ́n tì wọ́n mọ́lé díẹ̀, tó bá ti wá ṣe sàá, òun wà sọ pé òun dáríjì wọn kí wọ́n máa lọ lálàáfíà. Kò wá ṣe òun nìkan ló sọ̀rọ̀, mínísítà kan náà tún sọ̀rọ̀, mínísítà Christopher Musa, àwọn náà bínú gan. Wọ́n ní irú pálapàla wo ni gómìnà Umar Radda ti ìpínlẹ̀ Katsina ń ṣe rádaràda yìí? Wọ́n ní àwọn afẹ̀míṣòfò ń pani, ẹni á máa fọwọ́ ra wọn lórí páwọn gan-an lọ̀rẹ́ wa, níbo ń bẹ̀ náà ti jọ̀rẹ́ wa? Ẹ mọyì ẹ̀mí burúkú tó ti, ẹ mọyì ẹ̀mí tó ti ṣòfò lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn èèyàn burúkú yìí. Ṣùgbọ́n nígbà tíjọba ìpínlẹ̀ Katsina ò tún sọ̀rọ̀, wọ́n ní àdéhùn làdéhùn, àdéhùn táwọn ti jọ ní pẹ̀lú àwọn ikọ̀ afẹ̀míṣòfò ní Katsina yìí làwọn ń tẹ̀lé. Ìlànà ìpàṣípààrọ̀ táwọn dẹ̀ ti jọ jíròrò lé lórí ń làwọn mú ṣe. Ẹ gbọ́ ná, ṣó mọ́pọlọ dání lójú tiyín? Ẹ̀yin àtàwọn afẹ̀míṣòfò jọ jókòó bíríkótó bíríkòtò nù pàdé kan, àbí ẹ wá ní ẹ mọ̀ sí trade by barter, fún mi láwọn ọmọ mi kí n fún ọ láwọn aráàlú ẹ̀. Ó gbomijé lójú ẹni. Àwọn afẹ̀míṣòfò sì ń fi ojú wọn hàn ìmọ̀, wọ́n fojú wọn ráre ní ìpínlẹ̀ Katsina. Ara àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń fojú wọn ráre jù nìyẹn sà mà. Ṣùgbọ́n bó dẹ̀ ṣe jẹ́ bẹ́ẹ̀ tó, àwọn yẹn gan lẹ tún wá ń dáríjì. Ṣùgbọ́n nígbà táṣìírí sì ti tú báyìí, ọ̀pọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ àti gómìnà ilẹ̀ Haúsá ni wọ́n ní àwọn náà máa ń ṣe bẹ́ẹ̀. Eléyìí tó lu síta òun la gbọ́ yìí. Ẹ gbọ́, mélòó mélòó àwọn tí wọ́n náà ti mú láti ìjọ́ ẹ̀ tí wọ́n tún sọ pé wọ́n ti tú sílẹ̀.
Lóòótọ́, àwọn èèyàn ń béèrè àwọn ìbéèrè kan pé gómìnà ìpínlẹ̀ Katsina ẹ ṣàlàyé kí tún làwọn agreement tí ìyẹn àwọn àdéhùn tẹ́ ẹ ṣe pẹ̀lú àwọn aráabí. Ìjọba ò kú sọ, ìyẹn ìjọba wọn sọ fully agreement tó wà láàárín àwọn, àmọ́ ohun tó ṣáà dájú ni pé àwọn ará ibi tí à ń sọ yìí, àwọn ará bí àwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n ṣáà ní pé wọ́n ń béèrè fún ilẹ̀. Ìwádìí ló já mọ̀ bẹ́ẹ̀. Wọ́n ń béèrè fún ilẹ̀ lọ́wọ́ ìjọba, wọ́n ń béèrè fún owó, wọ́n sì ń béèrè fún ìpàṣípààrọ̀ eléyìí tí gómìnà ìpínlẹ̀ Katsina sọ yẹn pé táwọn bá ti gba àwọn nǹkan yẹn, ẹ̀hẹ́n, á fún yín láwọn èèyàn yín. Wọ́n wá ń fìyẹn róra wọn lágbára, róra wọn lówó, róra wọn ní ìfẹsẹ̀rinlẹ̀ nínú Nàìjíríà, so that nígbà bá tásìkò kan, wọ́n á lè ti ní gbogbo ohun tó tó àti ohun tó yẹ láti fi gbógun jà wá. Ogun ẹ̀yìn ó bá wọlé dé. Ṣe rí i pé ọ̀rọ̀ yìí fẹ́ máa dàbí ìpá àwọn gómìnà yìí gan mọ̀ sí, àbí wọn mọ̀ sí báyìí? Ọjọ́ iwájú, kí ló fẹ́ ṣẹlẹ̀? Èyí ló tí mo sáré mú wá lásìkò yìí gẹ́gẹ́ bí ìwádìí òǹròyìn àti àlàyé tó tún ń ṣẹlẹ̀ lókè ọ̀yà àti rúgúdù eléyìí tí gómìnà ìpínlẹ̀ Katsina Umar Radda tó ṣe rádaràda o, táṣìírí ẹ̀ sì padà tú. Kólúwa kó ṣàánú wa. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú Kálàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.